Saheed Òṣùpá. Two in one ní tiẹ̀ o, two in one ní o. Case yìí, bóyá bá ti sí láyé mọ́, nítorí fúnra ara tèmi gẹ́gẹ́, fúnra ara tèmi gẹ́gẹ́, tí ì ṣe pé bóyá àbí ọ̀rọ̀ ojú àlá ni mo sán òkun mọ́ dìbáyìí, òkun mo rúró mọ́ dìbáyìí tí mo fẹ́ wọnú ibi tí mo ti fẹ́ lọ so lọ. Mo sì dájú, mo dájú gan, kò lè dùn mí tó kọ́ parọ́ ò lè mọ́ mi. N tó dùn mí jù lọ́dún náà nìyẹn. Mo parọ́ ò lè mọ́ mi, kì í ṣe pé ó yọ pa, ó pa ní public báyìí ni. Torí n tó bọ́ọ̀lẹ̀ lẹ́nu mi jáde, tó bọ́ọ̀lẹ̀, n tó bọ́ọ̀lẹ̀ lẹ́nu mi jáde, bàbá ẹ̀ ò lè sọ pé bọ́ ń bẹ̀ dọ̀la.
Kò lè.
Kò òun gangan bọ́ bá ti dúró báyìí, tó bá sì ń dúró báyìí, tá ti ń sọ̀rọ̀ o, kò lè sọ pé òun bọ́ ń bẹ̀ dọ̀la. Tí ò lè ń sí lóògùn èlò nǹkan kan.